Agbára ẹ̀mí àìsàn, agbára ẹ̀mí ìpọ́njú, agbára ẹ̀mí mi ò ní jẹ́ ọ̀rọ̀ náà lọ. Lo agbára rẹ láti bàjẹ́ lórí ayé mi. Agbára ń bẹ́nu ẹ̀jẹ̀ Jésù. Máa pe agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ bà gbogbo agbára òkun jẹ́ láyé mi. Ẹ bà agbára Sàtánì jẹ́ láyé mi. Ẹ bà agbára ẹ̀ní jẹ́ láyé mi. Agbára ẹ̀jẹ̀ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Ó yá, ẹ máa bà gbogbo ipá àti agbára òkun jẹ́ láyé mi. Ẹ máa gbàdúrà lórí ọmọ yín, lórí aya yín, lórí iṣẹ́ yín. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀. Bà gbogbo agbára èṣù jẹ́. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀. Bà gbogbo agbára ẹ̀mí àìmọ́ jẹ́. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀. Bà gbogbo agbára Sàtánì jẹ́. Ẹ máa gbàdúrà. Ẹ máa bá Ọlọ́run sọ̀rọ̀. Agbára aninilára, agbára Ọlọ́run bàjẹ́. Agbára fìyà jẹni, agbára Ọlọ́run bàjẹ́. Agbára fàsìkò ẹni ṣòfò, agbára Ọlọ́run bàjẹ́. Agbára ègún ìdílé, agbára Ọlọ́run bàjẹ́. Agbára ẹ̀ṣẹ̀, agbára ẹ̀jẹ̀ Jésù bàjẹ́. A ti fún alágbára kan tó borí agbára. Lórúkọ Jésù, gbogbo ekún kó máa wólẹ̀. Ntọ́ wà nsàlẹ̀ ilẹ̀, ntọ́ wà lórí ilẹ̀ àti lójú òfurufú, ẹ máa sọ pé Jésù ni bàbá yín. Agbára Ọlọ́run bágbára èṣù jẹ́ láyé mi. Bágbára òkùnkùn jẹ́, bágbára ẹ̀sán jẹ́, agbára dánidó sójú kan, agbára Ọlọ́run bàjẹ́. Agbára fàsíkò ẹni ṣòfò, agbára Ọlọ́run bàjẹ́. Oṣù tuntun láwa, oṣù kìíní, gbàdúrà. Ó rí tí ẹ ṣe kóṣù tó parí. Á kígbe ayọ̀ nú ilé rẹ̀, á rẹ́rìn ayọ̀ nú ilé rẹ̀. Bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ọmọ rẹ, lórí ọkọ rẹ, lórí aya, lórí iṣẹ́ rẹ. Lórúkọ Jésù Olúwa wa. Agbára finisẹ̀sìn jáde nínú ayé mi. Padà síbi tó o ti wá, àdúrà. Agbára finisẹ̀sìn jáde nínú ayé mi. Ó yá, padà lọ síbi tó o ti wá. Èmi kọ́ mo ní ọ́. Ẹ̀mí ẹ̀sìn, agbára ẹ̀sìn jáde. Ìwọ tó jẹ gbèsè sóò ní gbàdúrà báyìí. Ìwọ tó ń fọmọ́ bú sóò ní gbàdúrà báyìí. Ìwọ tó ń fayá bú sóò ní gbàdúrà báyìí. Ìwọ tó ń fàgọ́ ara rẹ bú. Ìwọ tó ń wọ́kọ tó rọ́kọ. Agbára finisẹ̀sìn ni. Oníṣẹ́ lọ́wọ́ kò yọ. Kò sí tó fẹ́ kàn tí ẹ̀ jẹ mọ́ báyìí. Ogun afiniṣẹ̀sìn ni. Ẹni tí ò ní tí ọjọ́ lọ gbàgbé oúnjẹ. Kò ní káfíńkì ọ̀pá ń kù. Níbi ó ti lọ gbàwìn yẹn, agbára afiniṣẹ̀sìn ló mú ọ débẹ̀ o. Gbàdúrà. Agbára afiniṣẹ̀sìn jáde nínú ayé mi. Jáde nínú ayé mi. Àwọn ọmọ rẹ kàwé, wọn ò ríṣẹ́. Agbára afiniṣẹ̀sìn ni. Ọkọ rẹ jáde lọ, kò ní nǹkan kan mú bọ̀. Agbára afiniṣẹ̀sìn ni. Onímọ̀ ń jẹ́ tàṣírí ara wa fáwọn ọ̀tá. Ẹni tó fẹ́ yáwó lọ rẹ̀, ó tàṣírí ara ẹ̀ fún. Ẹni tó fẹ́ tọwọ́ lọ rẹ̀, ó tàṣírí ara ẹ̀ fún. Agbára afiniṣẹ̀sìn ni. Lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ ká gbẹ́yọ kan sí ká tó gbọ́rọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀mí ìjì tí mo ń dá tó dáa láyé mi, ó yá, fi mí sílẹ̀. Ẹ̀mí ìjì tí mo ń dá tó dáa láyé mi, ẹ fi mí sílẹ̀. January mo wà yìí, ẹ mọ̀ tó bá múlẹ̀ nú ọdún, ẹ fi mí sílẹ̀, àdúrà. Ẹ̀yin ẹ̀mí ìjì, ẹ fi mí sílẹ̀. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Ìjì tí mo ń gba tó dáadáa lọ́wọ́ rẹ.
Sọ pé kán fi ọ́ sílẹ̀. Ẹ jáwọ́ láyè mi. Ẹ má bá múlẹ̀ nú ọdún yìí. Ẹ gbọ́dọ̀ bá múlẹ̀ nú ọdún yìí. Ẹ̀mí ìjì, agbára ìjì, ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Ẹ fàyè mi sílẹ̀. Mo dárúkọ rẹ, èmi lágbájá ọmọ lágbájá. Ẹ fàyè mi sílẹ̀. Ẹ̀mí ìjì. Ẹ ní bá múlẹ̀ ní ọdún yìí. Ìjì tí mo ń gborere sọ́n lọ́wọ́ rẹ. Ìjì tí mo ń gbarẹ́ sọ́n lọ́wọ́ rẹ. Ẹ jáde. Ẹ máa lé January ní ó dìtàmí bọ́dì òṣèré láyè rẹ̀. Gbàdúrà. Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà. Wọ́n ti mú ọ lájẹ́, oyè ṣàjẹ́. Ọmọ rẹ ọ̀rọ̀ náà lọ. Wọ́n ń pè ọ́ lórúkọ tó jẹ. Gbàdúrà. Lórúkọ Jésù Olúwa wa. Bàbá wa tí ń bẹ lọ́run, ìwọ ni Ọlọ́run Jèhófà, alágbára tó di ọ̀run àtayé mú. Àìsáyà sọ pé ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi. Gbogbo ẹ̀yin ẹ̀mí kànrànkànràn tó wà mí lónìí, nítorí pé ẹ̀mí Ọlọ́run Jèhófà ń bẹ lára mi, ó ti sọ̀kalẹ̀ sí yìí. Gbogbo ẹ̀yin ẹ̀mí kànrànkànràn, ẹ jáde lórúkọ Jésù. Ẹ̀mí àṣedànù, ẹ̀mí àṣeṣòfò, ẹ̀mí àfìyàjẹ láìnídìí, ẹ̀mí apọ́nilójú, ẹ̀mí àárẹ̀, ẹ̀mí àìsàn, ẹ̀mí tó tẹrí ògo ba, ẹ̀mí afinipamọ́, ẹ̀mí tí ò jẹ́ aláṣeyọrí ṣe, ẹ jáde lórúkọ Jésù. Mo pàṣẹ ni, mi ò dá alábàá. Gbogbo ẹ̀mí tí ò jáde ayé ó gbà, agbára tí ò jáde ayé ó gbà, ìjọba tí ń pè rẹ̀ ní tí ò tó lórí ayé yín, ẹ̀mí gbèsè, ìjọba gbèsè, ẹ jáde lórúkọ Jésù. Bàbá tó máa ń connect èèyàn, kò sẹ́ńtì dìde láìsí connection. Bàbá, ẹ jọ̀ọ́, oṣù kìíní nínú ọdún tuntun 2024 láwa yìí, ẹ connect àwọn èèyàn yìí. Kígbe ayọ̀, igbe ìdùnnú, igbe báwo ni mo sọ̀rọ̀ mi ṣe rí, ṣé pọ̀rọ̀ mi lè já sọpẹ́ báyìí? Igbe yẹn kó ta nílé yín lórúkọ Jésù. Ọlọ́run, ìwọ ni gbogbo ogun adánidúró, afinipamọ́, aṣọ àdúrà ní bá mi mọ́ ní lọ́wọ́. Ẹ̀yin ogun burúkú yìí, ẹ panu mọ́, ẹ jáde. Ìyè kó wọnú àgọ́ ara yín lọ, ìyè kó wọnú iṣẹ́ yín lọ, ìyè kó wọnú ayé ọmọ yín lọ, ìyè kó wọnú ìdálọ́ yín lọ. Gbogbo ẹ̀mí ikú àti ìjì ikú, ẹ jáde. Ẹ yè, ẹ ti yè, tọmọ tọkọ táyà tí bàbá ọyẹ yè. Nínú ọlá ẹ máa yè, òsàmì nínú ìṣeré ẹ máa yè, nínú ìbùkún ẹ máa yè, nínú ìgbéga ẹ máa yè, nínú ìtẹ̀síwájú ẹ máa yè, nínú àlàáfíà ẹ máa yè. Bàbá, ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ògo ni forúkọ yín, torí pé agbára lórúkọ Jésù Olúwa wa. Mo kí kú oríire láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká jókòó. Òní ni ọjọ́ àṣepé tí Olúwa ti sọ. Oṣù tí a wà yìí, ó ní oṣù kìíní nínú ọdún 2024. Mo ní òní ní ọdún àṣepé nínú ayé rẹ. Òní ni Ọlọ́run yóò yanjú ọ̀rọ̀ rẹ. Òní la ṣe ìbẹ̀wò ìyanu nínú ayé rẹ. Kò ní dọ̀la.
Ó ti ń bọ̀, bó o ṣe ń bọ̀, fomi bọ́jú. Ẹ̀yin tí ẹ̀ ń wá káàkiri àgbáyé, ẹ̀yin náà bomi lé yẹn fi bọ́jú. Kẹ́ ẹ máa join àdúrà yìí. Tuesday 7 láṣẹ. Olúwa bá mi sọ̀rọ̀ pé òun fẹ́ ṣí ìbòjú ojú àwọn kan. Tí ìbòjú bá ń bẹ láyé yàn, kò sí ní tó lè jẹ́, kò sí ní tó lè dà. Wàá wó rẹ nu glass pé ṣé mi ò dáa ni? Ṣé bẹ́ẹ̀ wà ìwà mi burú tó ni tí n fi lọ́kọ? Ọkọ tiẹ̀ ti dé tòsí rẹ̀. Wàá wúra rẹ pé, "Ah, mo ní ìwé ẹ̀rí tó dáa lọ́wọ́, kí ló tí ń ríṣẹ́? Ah, first class ni mo gbé jáde. Àwọn tán gbé third jáde, tán gbé last third jáde, wọ́n mọ̀ ń ríṣẹ́." Wà wá máa wò, ìbòjú kan wà lójú ẹ̀ ni. Tuesday 7 la fi ṣe. Màá dẹ́fẹ̀ kẹ́ ẹ mọ́ tètè dé. Èmi ní mọ̀ líìdì àdúrà bẹ̀rẹ̀. A máa gbàdúrà. Tó bá di oṣù tó bá ti ń parí, ìwọ ló kọ́kọ́ lẹ́rìí. Oṣù kejì, ìwọ náà tún lẹ́rìí. Lẹ́nìí, mò ń bá sọ lórí iṣẹ́ ìyanu orígun mẹ́rin. Kí ni mo pè ó? Iṣẹ́ ìyanu orígun mẹ́rin. Àwọn kan máa ń sọ pé orígun mẹ́rin ayé. Àwọn kan máa ń sọ pé ire orígun mẹ́rẹ̀ẹ̀rin. Àwọn kan sọ pé ayọ̀ tí ń bẹ lórígun mẹ́rin ayé, Olúwa fi fún mi. Ṣùgbọ́n lẹ́nìí, iṣẹ́ ìyanu orígun mẹ́rin. Ó túmọ̀ sí pé tó bá fìsí orígun yìí, tàbí ó fìsí orígun bíi tàbí bíi, orígun mẹ́rẹ̀ẹ̀rin ni Ọlọ́run ó kàn láyé rẹ lénìí. Orígun àṣedànù, Olúwa fẹ́ fọwọ́ kàn. Orígun kò wá tán bí, Olúwa fẹ́ fọwọ́ kàn. Orígun ìgbà wo lọ̀rọ̀ mi ó dayọ̀, Olúwa fẹ́ fọwọ́ kàn bẹ̀. Iṣẹ́ ìyanu orígun mẹ́rin, ìwọ ló kàn lónìí. Sọ pé mi ló kàn. Sọ pé mi àtọmọ mi ló kàn. Matthew, ìrètí Matthew, orí 9, ẹsẹ̀ 18. Matthew orí 9, ẹsẹ̀ 18, ẹsẹ̀ 18, 9:18, 9:18. Bí ó ti ń sọ nǹkan wọ̀nyí fún wọn, kíyèsí, ìjòyè kan tọ̀ wá, ó tẹríba fún un. Ó sì wí pé, ọmọbìnrin mi kú nísinsìnyí, ṣùgbọ́n wá fi ọwọ́ rẹ lé òun, ó sì yè. Ẹni tó fẹ́ gba iṣẹ́ ìyanu orígun mẹ́rẹ̀ẹ̀rin yóò ṣetán láti ní ìgbàgbọ́ orígun mẹ́rẹ̀ẹ̀rin. Ibi Jésù ń tọ́ àwọn èèyàn sọ́nà, ó ń kọ́ wọn ní òtítọ́ àti ọ̀rọ̀ Ọlọ́run. Ó ń sọ nípa títóbi Ọlọ́run àti agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ó ń sọ nípa ara rẹ̀. Ó ń sọ fún àwọn ọmọ ẹ̀yìn àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ohun tí a rí ń bí ni pé ìyanu kan ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí. Sọ pé màá overtake ẹ̀ tó fẹ́ gba ìyanu ṣáájú mi lẹ́nu. Ẹni tó fẹ́ gbáre ṣáájú mi, èmi máa overtake ẹ̀. Ẹni tó ní òun ló kàn kèèkàn mí, màá ṣáájú ẹ̀, máa rí gbà. Bí ọlọ́sẹ̀ ṣe ń ṣiṣẹ́ rẹ̀, àwa mọ̀rídìí ni. Ó yẹ kó kàn wọ́n náà lónìí. Ó yẹ kí iṣẹ́ ìyanu orígun mẹ́rẹ̀ẹ̀rin kó kan ayé rẹ, kó bẹ ayé rẹ wò. Bó bá ṣe ń kàn ọ́, yóò lọ kan ọmọ rẹ, yóò lọ kọkàn rẹ, á lọ káyà rẹ. Bí ó ti ń sọ nǹkan wọ̀nyí, ọ̀rọ̀ ìyanu ló ń sọ, kì í sọ̀rọ̀ èpè, Kì í sọ̀rọ̀ ìjà, kì í sọ̀rọ̀ ká máa dirìkì sí tàbí ká máa dìtẹ̀. Kò sọ̀rọ̀ ẹ̀yìn bí ọ̀rọ̀ ìyanu ni. Bí ó ti ń sọ nǹkan wọ̀nyí fún wọn, kíyèsí. Tó bá ti ń sọ, tó bá ti rí kíyèsí, Olúwa fẹ́ kí ẹ wo ibẹ̀ yẹn dáadáa. Ọ̀rọ̀ ìpè àkíyèsí èèyàn láti serious ni. Kíyèsí, ìjòyè kan tọ̀ ọ́ wá. Ìjòyè àwọn Júù, ìjòyè láàrin àwọn Hélénì, ṣùgbọ́n wọ́n nílò rẹ̀. Tí yóò ṣẹlẹ̀ láyé ẹ táwọn olólùfẹ́ mọ̀ wọ́ kiri yóò ṣẹlẹ̀ lórúkọ Jésù. Fún rere, fún ayọ̀ tó mọ̀ wọ́ kiri pé tá a bá rí a lè ṣe, a gbọ́dọ̀ rí ni. Ohun tó ṣẹlẹ̀ ń bí ọkùnrin ìjòyè ni. Àwọn ìjòyè ń sábà wá sọ́dọ̀ Jésù nítorí pé wọ́n rí Jésù bí àjòjì sí òfin Mósè. Àwọn tí wọ́n fi wọ́n joyè, wọn ò gbàgbọ́ nínú Jésù. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tágbára sínágọ́gù wọn ká, tabanákù wọn agbára rẹ̀ ọ̀ka, Ọlọ́run tí wọ́n ń sìn gbà náà agbára rẹ̀ ọ̀ka. Ẹni tó lè yanjú rẹ̀ ní Jésù. Ó tẹríba fún un. And then ìjòyè, Jésù ò joyè o, ṣùgbọ́n àwọn tó ti joyè nú ayé tẹríba fún un. Ẹni tó ṣáájú rẹ̀ gbáre kó mọ̀ dùnnú, tiẹ̀ náà ń bọ̀ ọ́. Ẹni tó yára ṣáájú rẹ̀ kó mọ̀ yàyọ̀ ju, tiẹ̀ náà ń bọ̀ ọ́. Ẹni tí ń lo mọ́tò tó bá tami sí yàn lára, mọ̀ gbèsè pé ayọ̀ tiẹ̀ náà ń bọ̀ ọ́. Ìwọ náà tó tami sí yàn lára, má sọ pé ṣé mo rí ni, ṣé mo rí ni, nítorí pé eré ẹni yẹn lè ju tiẹ̀ lọ. Àwọn kan ti lo mọ́tò rí tán ń fẹsẹ̀ rìn. Àwọn kan ti kọ́lé rí tán tà á tí wọn ò nílé lórí. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n ti jẹun kánú tẹ́lẹ̀ tí wọ́n ò lè jẹun kánú mọ́. Tí wọ́n bá fẹ́ sọ, wọn á ní orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà kọ́ ló dá mi, òun kọ́ ló dá mi. Mo ní orílẹ̀-èdè Nàìjíríà kọ́ ló dá mi. Ṣé orílẹ̀-èdè Nàìjíríà nìkan ló wà ní gbogbo àgbáyé? Ọlọ́run ó gbólóore dìde sí ọmọ tó fèrò. Ó tẹríba fún un torí ó fẹ́ gba nǹkan. Ó rí i pé Jésù ní nǹkan tó ń lè gbà, ó ní iyebíye tó ń lè gbà. Jésù ní ayọ̀ kan tí àwọn tán fi joyè tí wọn ò ní, àtàwọn tán joyè ló ṣe tẹríba fún un. Náà ṣe máa ń sọ pé ẹni tá a bá fẹ́ tà là bọ́. Tó bá ń sin ajá tó fẹ́ kó lówó lórí, wàá fún un lóúnjẹ. Tó bá ń sin adìẹ, wàá fún un lóúnjẹ, because o fẹ́ tà ni. Wàá ní jẹ́ kí n da omi sílẹ̀ kí n lè tẹ̀lẹ̀ tútù. Àwọn èèyàn kì í tẹríba fún Jésù ní physical àti spiritual because wọ́n believe pa àwọn ò rí. Ẹ̀yìn ìgbà yẹn, ìtẹríba tó tẹríba yìí, ó ń wá nǹkan lọ́dọ̀ Jésù. Sọ pé iṣẹ́ ìyanu orígun mẹ́rin. Ó sọ dáadáa. Ọmọbìnrin mi ń kú nísinsìnyí. Ìdí tí mo fi tẹríba fún un, mo fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ, Jésù. Jésù ò kí ń wò tẹríba tẹnìkan tẹríba fún un, but n tó fẹ́ ṣe láyé yóò ṣe. Kì í ṣe báwọn yẹn ṣe ń rojọ́ aláìda. Tó bá ti ṣe tán, yóò ṣe n tó fẹ́ ṣe. Yóò dẹ̀ ṣe tán lẹ́nu. Ó wà fún wa. Sọ pé ó wà fún wa. Àwa ló wà fún. Gbogbo iṣẹ́ ìyanu tí Jésù dì mọ́wọ́, ó mú wa nítorí wa ni. Wọ́n tó ṣẹlẹ̀ míì, bó ṣe tẹríba fún àwọn ọmọ ẹ̀yìn rí pé ó mọ̀ tẹríba, ó wá lọ straight. Ọmọ mi kú nísinsìnyí, ṣùgbọ́n wá fi ọwọ́ rẹ lé. Kò mọ̀ bọ̀ yóò jú ni Jésù ṣe báyìí. Ó yá, jí. Kò mọ̀ bóyá ọ̀rọ̀ ń Jésù ọ̀sọ́, kò mọ̀. Ṣùgbọ́n ó rí i pé ogun yẹn nílò ìfọwọ́lé bó ṣe rò òun ó sì yè. Ìgbàgbọ́ ti wà ń bẹ̀. Iyèméjì ni kò sọnù láyé rẹ. Ìwà ipá, by fire by force, mo fẹ́ jáná ọjà àánú tí ò dáa. O ò lè dádùn àgbà, o ò lè dọ̀rọ̀ Ọlọ́run sọ, o ò lè dá gbélé kà. Wọ́n ní o wá ṣọ́ọ̀ṣì, ò tún lè wá, o ló ń sú ọ. Ẹni tí ń sú kì í rí nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n tó ṣẹlẹ̀ ní ọkùnrin ti dé.
N tó fẹ́ wá, n tó wá fún ni pé òun fẹ́ kọ́ mọ̀ mí ó yè. But àwọn adarí wọn kò lè lọ bá wọn. Nígbà tí Ọlọ́run bá ṣe tiẹ̀, gbogbo èèyàn mọ̀ pé Sẹ̀lẹ̀ gospel lọ́lọ́run ti ń ṣe. Wọ́n á rí lára rẹ, wọ́n á rí láyé rẹ, wọ́n á ní mo fẹ́ débẹ̀. Wẹ̀sẹ̀ tó tẹ̀lé, Jésù dìde. Jésù sọ pé mi ò mọ̀ rí. Jésù sọ pé ẹlẹ́ṣẹ̀ ni. Jésù sọ pé àwọn èèyàn burúkú ni, ọlọ́tẹ̀ ni. Jésù sọ pé "Ah, ìyàwó kejì mi, ó mọ̀ níyàwó tó mẹ́rin inú ilé." N tí ń wá lọ́kàn, nǹkan kan ní ń wá ọwọ́ kan rẹ̀. Ó dẹ̀ mọ̀ pé tíṣẹ́ ìyanu bá ṣẹlẹ̀, òun ọ̀rá ìrọ̀ kan rẹ̀. Ó dìde, kò sẹ́ni tó bá sọ nǹkan kan. Ó dìde, ọlọ́lá ni, ó ti déwájú Jésù. Ìwọ tó lówó tó fẹ́ rí wòlíì ńlá tán jọ rí lónìí, ó rí Jésù. Wọ́n ní daddy yín bí sì ń tí ṣe. Wọ́n ní daddy yín ọ̀kàn tí ẹ fẹ́ rí poor people mọ́. Wọ́n ní wòlíì yín lòun fẹ́ ráwọn olóṣì mọ́. Wo Jésù lónìí, bá Jésù rí Jésù lónìí. Ó ti débẹ̀ nítorí orúkọ tó nínú ìlú, agbára tó nínú ìlú. Ó dàbí kó fẹ́ rí ọba Ilé-Ifẹ̀, kó kàn débẹ̀ kan ní ẹjọ́ láti bo, kó ní à àtàkùfọ́ mo ti wà. Níbo ni lákùfò? Níbo làkùfò jọ ìmọ̀? Ìbàdàn, Ọ̀yọ́ State. Wọ́n wá lókè. Tí wọ́n fún yín ní appointment ẹ̀ tó wá? No. Ẹ lè rí ẹ o. But tó o bá kàn sọ wẹ́rẹ́ pé èmi ni lágbájá lágbájá, ọba lè mọ́ gbọ́ orúkọ ẹ̀ rí, ṣùgbọ́n àwọn ìjòyè rẹ̀ àti àwọn tí wọ́n yí ká àtàwọn tó ń rí ti gbórúkọ ẹ̀ rí. Wọ́n á wá wọlé lọ, wọn á ní, "Ah, wòlíì ńlá ni o, agbọ́npa iṣẹ́ rere tó ń ṣe. Iṣẹ́ rere rẹ̀ á sọ̀rọ̀ fún ẹ láti débi tí o rò pé o lè dé." Ó ti lo ipò rẹ̀, àtọ́lá rẹ̀, ó ti wọlé, ó ti dé ọ̀dọ̀ Jésù. Bó ṣe dọ́dọ̀ Jésù, wo yanu kan bí Jésù wá dìde pé mo fẹ́ débi òun yìí. Jésù dìde. Níbo ló ń dìde lọ? Ó fẹ́ lọ táì ní ẹni yìí. Kí ló ta ní Jésù táì ní kúnnú ayé wa? Ẹ jẹ́ abẹ́ lọ́n lónìí, ẹ jẹ́ abẹ́ ẹ̀ pé kó gbà wá. Fìkan yí kan, fìkan gbé kan, mú kan mọ́ kan, gbogbo ẹ̀ kò sájọra. Ilé rẹ lòjò tí ń kán, ó ti ń ronú bójú ó sì tún rọ̀rọ̀ ọdún ẹ̀ tójò báyìí ti rọ̀ yọ ọmọ kan. Ẹni tí ń lo jẹ̀ráàdì orí kan náà lẹ́jọ́ gbé wáyé. Àwọn kan náà dọ̀ọ́dún o, àwọn kan náà fa téèkì ẹ, àwọn kan náà sọ pé kéèkàn ẹ ọ wá yẹ kó gbàdúrà. Oníjòyè ti wá, ó ń ṣẹ̀dùn onú ẹ̀ fún Jésù, ó sọkàn rẹ̀ fún Jésù, ó ń wá ire, ó ń wáṣẹ̀ yanu. Jésù ti ń bá a lọ àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ẹsẹ̀ 20, ọ̀rọ̀ change. Sọ pé yóò change fún mi fún rere lẹ́nu. Ẹni tí kò níyàn ọmọ ńlọ́lọ́run. Ẹni tó bá lọ́lọ́run kì í gbìjà rẹ̀. Ajẹ́kọ́lọ́run ó gbìjà wọn. Ọkùnrin yìí kò léèyàn, ìyẹn obìnrin yìí kò léèyàn, obìnrin yìí ò léèyàn, ṣùgbọ́n lọ́lọ́run. Àwọn ayé ò mọ̀ ọ́n, kò lọ kíkí kankan, kò jóyè, kò jẹ́ nǹkan kan. Jésù ń lọ ilé olóyè, bàbá tí ìsojú ṣáájú èèyàn. Tí wọ́n bá kàtí ẹ̀ mú olóyè wá bá Jésù tí ìṣe olóyè lọ́kàn, ọ̀rọ̀ ó yí padà lójú ọ̀nà. Òní níṣẹ́ ìyanu ọ̀sẹ̀ láyé ẹ̀. Sì kíyèsí àkọ́kọ́, sì kíyèsí ẹlẹ́ẹ̀kejì, sì kíyèsí obìnrin kan tí ó ti ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12 wà lẹ́yìn rẹ̀, ó bá kọ́wọ̀ rìn. Mi ò lè déwájú ẹ̀, but màá dó lẹ́yìn ẹ̀. Ìgbàgbọ́ ni. Mo mọ̀ pé tí n bá fọwọ́ kàn án, ara mi ò dá. And then Jésù lọ sí journey tó lágbára. Ẹni tó ní sun ẹ̀jẹ̀ ọdún 12 kò wà important bí ẹni tó ti kú, ọmọ tó ti kú. Ibẹ̀ Jésù ń kánjú lọ pé mo máa lọ jí ọmọ yẹn dìde, máa fi títóbi agbára mi hàn fáwọn èèyàn, wọ́n mọ̀ pé èmi ni Olúwa.
Tí Jésù ń bá lọ nìyẹn. Ṣùgbọ́n ẹni tí ò níyàn ṣùgbọ́n lọ́lọ́run, kò níyàn, ó nígbàgbọ́, kò sírètí kankan fún un, ṣùgbọ́n mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé Jésù ń tẹ̀lé. Wá wo struggle tí ó struggle kó tó lè fọwọ́ kan sọ Jésù. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, Pétérù ò ní jẹ́ ó súnmọ́ Jésù, Áńdérù ò ní jẹ́ ó súnmọ́ Jésù, Jòhánù, Jákọ́bù, wọn ò ní gbà because àwọn náà ń guide Jésù. Bẹ́ẹ̀ bá ti pọ̀ jù, wọ́n dúró ni. Ẹ mọ̀ bí Jésù bù, ẹ gbọ́dọ̀ pa Jésù bí, ẹ mọ̀ bí Jésù bù, because oníṣẹ́ ìyanu ni gbogbo ayé ló fẹ́ fọwọ́ kàn án. Oorun ìgbàgbé ó bà lọ́mọ ẹ̀yìn méjèèjì rà, torí pé Olúwa fẹ́ mú nǹkan kan ṣẹ. Kèétí kan tọmọ tó kú tó nísun ẹ̀jẹ̀ ní number one. Sọ pé mi ló kàn. Jésù ti rìnrìn àjò rẹ̀ lọ. Ibi tí dẹ̀ ń rìn lọ yìí, torí ọmọ tó kú ló ṣe ń lọ, kì í ṣe torí onísun ẹ̀jẹ̀. Bọ̀tọ̀ obìnrin yìí ó wò títí tí pé màá ṣe nǹkan kan léni tí ó ṣẹlẹ̀ rí. Wọ ẹsẹ̀ yẹn, onísun ẹ̀jẹ̀ ọdún 12 ó wà lẹ́yìn rẹ̀, ó sì fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀. Ibi kékeré lára aṣọ ẹ̀ lọ́ra ìfọkàn. Èrò ti pọ̀ jù. And then Pétérù ò rí, tó bá rí ọjà wẹ̀ dànù ni, because wọn ò ní fẹ́ kàn bí Jésù bú. Wá wo ìyanu bó ṣe fọwọ́ kàn báyìí, ìyanu ṣẹlẹ̀. Ṣé o mọ̀ pé o lè mọ́ rí mi lẹ́nu kò rí ìyanu? O lè mọ́ dùn fún sísọ́nà kò dẹ̀ rí ìyanu. A lè gbàdúrà tán kó sọ pé mo gbàgbọ́ nú kí n tán ti ṣe yìí, ìyanu tẹ̀ lọ́rọ̀ ayé mi. Ó wá ràn lọ́wọ́ wá. Jésù onírànlọ́wọ́ wà ń bí. Òun fàánú, Jésù tí máa ń ṣàánú ó wà ń bí. Òun fẹ́ wòsàn, Jésù oníwòsàn wà ń bí. O fẹ́ bọ́ lọ́wọ́ ṣòro, o fẹ́ níṣẹ́ gidi lọ́wọ́, Jésù tí máa ń pèsè iṣẹ́ fún ni wà ń bí. Inú gbóǹbí mo wà tọ́lọ́ ń fi bá mi ṣe, kì í ṣe ibi tó ń gbé ló dìtà mí. Kálàánú orí ọ ló kù. Nǹkan fi bọ̀ ọ́ lójú tí ò já láàánú orí ọ, Ọlọ́run ó ṣí lórúkọ Jésù. Wọn ò rí obìnrin yìí, ṣùgbọ́n obìnrin rí Jésù. Ohùn obìnrin ò tókè, ṣùgbọ́n ó fọgbọ́n jágùdù lọ́dọ̀ Jésù pé iṣẹ́ tí aṣọ rẹ̀ nínú àfọkàn. Ó fọkàn ṣẹ́ tí aṣọ rẹ̀. Wọ́sẹ̀ 21. Nítorí ó wí nínú ara rẹ̀ pé, ìgbàgbọ́ nìyẹn o, bí mo bá lè fi ọwọ́ kan ìṣẹ́ tí aṣọ rẹ̀, ara mi yóò dá. Ìgbàgbọ́ ni. Tó bá wo irú ìgbàgbọ́ yìí, ibẹ̀ la ti ń rí ire, iṣẹ́ ìyanu orígun mẹ́rin. Òkú tó ti kú, táwọn ẹbí ẹ̀ wá sọ fún pé ó ti kú, tàbí ará ẹ̀, tàbí àbẹ́ ẹ̀, tàbí àwọn tó súnmọ́ ìbátan tó ti kú, wọn á lọ bá dìde. Bákan náà onísun ẹ̀jẹ̀ sórí pé ó ti di méjì báwọn. Ó wá ń tí n bá fọwọ́ kàn, ara mi ó dá. Ó ronú ọkàn ẹ̀, ó dẹ̀ nígbàgbọ́. Àwọn kan ò nígbàgbọ́, làdúrà wọn fi ń ṣòfò dànù. Wọn ò nírètí ni wọ́n fi ń sáná ní kiri. Wọ ẹsẹ̀ tó tẹ̀lé. Nígbà tí Jésù sì yí ara rẹ̀ padà tí ó rí, ó sì wí pé, ọmọbìnrin tójóká, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. A sì mú ọmọbìnrin náà lára dá ní wákàtí kan náà. Nígbà tí Jésù sì ti dé ilé ìjòyè náà, wo ohun tó ṣẹlẹ̀ níbí. Iṣẹ́ ìyanu kan ṣẹlẹ̀ lójú ọ̀nà ká tó dé ọ̀dọ̀ ẹni tó kú. Iṣẹ́ ìyanu ó ń bẹ lọ́dọ̀ Jésù, ó pọ̀ lára rẹ̀. Tó bá ti dì mọ́ yóò ṣe, tó bá wojú rẹ̀ yóò ṣe, tó bá gbà sọ́kàn rẹ̀ yóò ṣe, tó bá nífẹ̀ẹ́ rẹ̀ yóò ṣe. Torí kò ní fẹ́ kójú ó tì ọ́, kò ní fẹ́ kán sọ pé a kò wá tán bí. Wàá mọ̀ wò ó, ìyanu ti ṣẹlẹ̀ mẹ́ẹ̀. Níbòmíì Bíbélì sọ wípé ó ń wo ẹ̀gbẹ́ ọ̀tún àtòsì, ó ń béèrè pé àṣẹ ti ara mi jáde sára ọmọbìnrin kan, ta lẹni náà? Nígbà tí Pétérù ọ̀dáhùn, Pétérù ní láàrin ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ yìí, ta la fẹ́ mọ̀? Àwa aládẹ wà lẹ́yìn ẹ̀. Kò sẹ́ńtọ́ fọwọ́ kàn ọ́. Ó ní àní ẹnìkan fọwọ́ kàn mí, Àṣẹ ti ara mi jáde. Ohun tó jáde sí obìnrin yẹn sáré wá pé èmi ni ibi ọ̀rọ̀ pò lè dé lọ́dún 10, lógún ọdún, ọ̀sẹ̀ yìí ló dé bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹni tó ti rò pé ò lè bá Jésù sọ̀rọ̀ rí láyé, wọ́n ti rò pé òun Jésù ò lè fojú kanra mọ́ láéláé, wọ́n ti rò pé ilé yìí olóòórùn onísun ẹ̀jẹ̀ tó yẹ pé nǹkan oṣù tiẹ̀ dá kì í dá rí, ẹ̀jẹ̀ funfun dúdú pupa ni mọ́ sàǹsẹ̀ lára rẹ̀, òórùn ìdẹ́ ní sá kò ní lọ́kàn lè ta ni ó gbé lé. Kí náà fi sára rẹ̀ tó dàbí ìsun ẹ̀jẹ̀? Kí náà fi sáyé rẹ̀ tó dàbí ìsun ẹ̀jẹ̀? Gbogbo rẹ̀ pátá, Jésù katapila yóò wú dà lórúkọ Jésù. Jésù wa ni wá bí tújúká àti mọ́ ọ lára dá. Wọ́n ní lójú kan náà, wákàtí kan náà, ìdáǹdè wọnú ayé ẹ̀. Wẹ́sẹ̀ 23. Nígbà tí Jésù ti dé ilé ìjòyè náà, ó bá wọn, wọ́n ń ṣe kí ni? Fèrè ẹkún ni, fèrè pójúkú ni, fèrè ariwo ni. Gbogbo èèyàn ń pariwo, ń pariwo ẹkún. Sọ pé ìgbé ẹkún ò ní sọ́nlé mi náà ọdún yìí. Sórí ẹkún ayọ̀ wà, ẹkún ayọ̀ kì í láriwo lọ. Èèyàn kàn máa somi lójú gbéṣégbéṣé nígbà tí o bá rí ìyanu tó rí rí. Wà wá ní Olúwa, wà á ro bí o ti ń bọ̀, wà á róyà tó jẹ, omijé ọ̀dẹ̀ máa jáde lójú ẹ báyìí. Wà á ronú àwọn tó fi ọ́ kàbùkù, àwọn tó ń sọ pé ẹ̀rí bí, ẹ̀rí bí, onígbèsè, onígbèsè, onígbèsè. Wà wá rògbò ẹ̀ nígbà tó lọ́n bá ṣèyanu fún ẹ. So wá rí ẹkún tó bá ti ráriwó mbẹ̀, ẹkún tí ò dáa ni. Kò ní sọ lè yí lọ́dún yìí, kò ní sọ lórí ọmọ yín, ẹ ní fojú sunkún ẹnikẹ́ni. Ọmọ yìí ti kú, ẹkún ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n solúsàn wà. Ìwé ìkú, ta ló sọ pé ò sí solúsàn fún ọ? Wòlíì kankan ti sọ fún ọ pé ọ̀rọ̀ tí ẹ ti lè jàre wá bòmí ìgbà lọ. Òun ló ń sọ̀rọ̀, kì í sọ Ọlọ́run. Àwọn kan sọ pọ̀rọ̀ rẹ ti sú àwọn, òun ló ń sọ̀rọ̀, kì í sọ Ọlọ́run. Jésù kò sí tí í sú, torí pé ó wá lẹ́kùnrẹ́rẹ́ ni, ó gbà á lọ́dọ̀ bàbá lẹ́kùnrẹ́rẹ́. Wẹ́sẹ̀ 24, ó sì wí fún wọn pé bìlà. Àwọn wo? Àwọn ẹlẹ́kùn egbére, àwọn ẹlẹ́kùn ìyà. Ọlọ́run ní jẹ́ tí yóò ṣẹlẹ̀ tó àwọn sunkún òsínlé rẹ, Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀. Àwọn ẹlẹ́kùn àbòsí, síbẹ̀ ẹlẹ́yìn lọ ṣọ́ọ̀ṣì ni. Ẹkún òṣì, wọn ò ní súnú ilé rẹ, wọn ò ní súnú ilé wa. Ó ní ẹbìlà. Jésù ráàyè ẹkún òṣì náà sún kiri. Ìwọ náà dẹ̀mọ́ yẹ bí o ti sunkún, gbogbo ilé wòlíì ló ti ń sunkún kiri. Bóyá bí o ti ń sunkún yẹn, bóyá omi jẹ́ ìjábọ̀ ńlẹ̀mẹ̀, bóyá omi jẹ́ iná ń lò, ó mọ kí ló fẹ́ kún. Ó gbàdúrà ní Olúwa gbà mí, mọ̀jẹ̀ ń farànú kù. Ó ní ẹbìlà, nítorí ọmọbìnrin náà kò kú, sísùn ni ó sùn. Kí náà ń ṣe? Wọ́n sì ń fi rín ẹ̀rín ẹlẹ́yà. Ẹ rúbẹ̀ ní akọrẹ, wọ́n ní sòní ẹ̀, wọ́n á ní ìsòhùn, wọ́n á ní ìsòhùn, wọ́n á ní rúbẹ̀ ní akọrẹ. Wọ́n wà lọ wá fáìlì mi níbi mo ti máa ń jẹ gbèsè nígbà mo wà sẹ́ẹ̀lì, wọ́n wà lọ wá fáìlì. Ó mọ̀ fásitì ẹ̀ ṣòfò. Èmi ní òun ní fẹ́ lómi ṣe mí, ìwọ náà òun ní fẹ́ lómi ṣe ọ́. Wọ́n ń ṣẹlẹ́yà. Ìgbà míì tó bá ń lò gbàgbọ́, wọ́n á máa fẹ́ ṣẹlẹ́yà. Ìgbà míì tó bá ń lo ọ̀rọ̀ ìgbàgbọ́, ó ti bẹ̀rẹ̀. Àwọn ẹlẹ́yà pọ̀ nù ayé. Wọ́n ń gbélé yín, wọ́n ń gbé ládùúgbò yín, wọ́n ń retí kẹ́ni yéé nítorí retí nu. Ṣùgbọ́n jẹ́ n sọ fún ọ, ìyanu ó ṣẹlẹ̀ nù ayé rẹ̀. Gbogbo ẹni tí ń fẹ́ fi ikú lọ ẹnikẹ́ni nínú ilé ẹnikẹ́ni nínú ọdún yìí, ikú ó padà sórí wọn. Jésù ní alọ́mọ yóò kú, ẹkún ìyàwó lẹ́sùn. Ẹbìlà ẹkún òròjú ọ̀nà ẹni tí ń ṣe ti dé wẹsẹ̀ 25. Ṣùgbọ́n nígbà tí a sì ṣe tí wọ́n tí a ṣe wọn tí a sì tì wọ́n jáde, ó bọ́ sí ilé. Ó sì fa ọmọbìnrin náà ní ọwọ́ sókè. Àhán, mi wàhálà wà nù. Arẹwà ni ọ́ tàbí ọ̀sárì bó o ṣe rí, bó o ṣe mọ̀ pé ó rí. Wòlíì sáà ń fọ́ ọ lọ́wọ́, ó ní fàsókè lòun ò fi mú ọ lókè. Ẹ dòkè tẹ́ ẹ̀ lé tẹ́ ẹ̀ ní padà mọ́ o. Òkun Jésù ń fà lọ́wọ́ ń bí òkè ṣàlàyé o. Torí tó bá ti fi bẹ̀rẹ̀ rẹ̀ tán ní wòlíì ló ń fẹ́ fa gboyin lọ sókè. And then ìwọ náà máa náwó ẹ̀ báyìí, yóò máa fà á. Ọwọ́ tí ẹ dẹ̀rẹ̀ sí ní máa ń tutù bí ẹni pé wà l'Amẹ́ríkà, because àwọn omi kan máa ń jáde lára rẹ̀, àágùn àágùn tútù. Bó bá ti kan pásọ̀ lọ́wọ́ báyìí, ibẹ̀ lẹ́ gbàdé tí òkun. Iṣẹ́ ìránṣẹ́ yín yóò gbé láti ibi ṣọ́ọ̀ṣì lọ sóńtẹ́ẹ̀lì. So ibẹ̀ ni ṣé tó bá rẹ̀ ti débẹ̀, Jésù wá sọ pé yóò tẹ̀, Jésù tẹ̀lé níbẹ̀ o. Àwa kan méjèèjì ń kò, àti wọ́n tó gbà fún àti ohun tó mú ẹ lọ, yọ kan méjèèjì ń kò. Tó bá ti dé ṣọ́ọ̀ṣì tí ìjọba tẹ̀lé, á ní gbogbo yẹ kí hallelujah. Nípa ìfàsókè ẹnìkan, ìyanu ṣẹlẹ̀, yóò fún ₦50,000 torí pé ó ti bá a ní ìfẹ́kùfẹ́. A ní ọmọbìnrin kan wà níbí, ìgbà tí mo fa owó àsókè báyìí, ìyanu ṣẹlẹ̀. Làwọn èèyàn ò àwọn sùn ẹ̀gọ́, àwọn aláìmọ̀ kan, àìmọye owó tó fi ń sẹ̀rí ẹ̀rí pọ̀. Èmi ò ráyè, ẹ máa gbé microphone máa jẹ́, èmi ò ráyè tààrà yìí yẹn. Tó bá ti sọ fún mi pé tó lọ ń sèrè, Olúwa ti rí, kò kàn mí. But ó wá mọ tó ṣẹlẹ̀ lẹ́nìí, wàhálà ta ni ni pé àwọn èèyàn mọ fáwọn èèyàn ló kàn wá jẹ́rìí. Gbogbo yẹn ọ̀dẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ẹ́dẹ̀ mọ wọnú dé kúmágolo ojú ẹsẹ̀. Ìwọ tó fẹ́ kẹ́rì ọ̀kẹ́ ẹ̀ lẹ́yìn tí ọmọbìnrin tí mo fà lọ́wọ́ sókè yẹn lẹ́rìí, ọ̀yá 10,000 owó orí rìn. Daddy, táàbà ní lọ́nkọ́ sáyé lọ́gbà nápò ní sí. Daddy wọ́n sọ pé yes, ẹ lọ́gbà. Ìgbàgbọ́ ní dánilójú tó àrètí ìjẹ́rìí tó kò rí ló mú àmàlà àgbàlagbà ọ̀kan rere. Ó sọ pé kọ́kọ́ mú díẹ̀ wá nú tiẹ̀ náà, kí tó bá ti mú wa ó di púpọ̀. Wọ́n á fi Bíbélì rà á mọ́, ẹ wà lọ gbà á. Ohun tí Jésù ṣe ń bí, ó fà lọ́wọ́ sókè. Oníṣẹ́ ìyanu ti fọwọ́ kàn ọ́ lónìí. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin náà sì dìde, kò sí, kò ké, kò pariwo, ó fò dìde ní. Gbogbo ohun tó dòkú nú ayé ẹ̀, ìṣerere tó dòkú láyé ọmọ rẹ, ìlọsíwájú tó dòkú, àgọ́ rẹ tó dòkú, ó yá dìde lórúkọ Jésù. Òkìkí rẹ̀ sì kàn ká gbogbo ilẹ̀ náà. Kí ló mú òkìkí rẹ̀ kàn? Ìyanu. Àti dé orígun méjì báyìí, ó pọ̀ orígun méjì òkun wẹ́sẹ̀ tó tẹ̀lé. Nígbà tí Jésù jáde níbẹ̀, níbi ó ti mú àwọn èèyàn dáadáa, àwọn afọ́jú méjì tọ̀ ọ́ lẹ́yìn. Táfọ́jú bá ń bọ́ rìn, ìrìn rẹ̀ ò lè dàbí tiẹ̀, kò lè tì dọ́dọ̀ ẹ. Ṣùgbọ́n Olúwa rí àwọn olójú méjì ńlẹ̀ tán lójú nípa tara, afọ́jú ló mú lára dá o. Lẹ́yìn ìgbà náà padà sọ́dọ̀ tiwọn náà, ṣùgbọ́n sọ pé ìyanu orígun mẹ́rin àti dórígun kẹta báyìí, mi mọ̀ bóyá òun bá mi lọ. Nígbà Jésù jáde níbẹ̀, àwọn ọkùnrin afọ́jú méjì tọ̀ lẹ́yìn, wọ́n sì ń kígbe sókè wípé, "Ìwọ ọmọ Dáfídì, sá." Tó bá ní ẹ gbàdúrà, ẹ jẹ́ gbàdúrà. Lọ́wọ́ tá a wà yìí, à á gbàdúrà wọnú àṣeyọrí ni, à á gbàdúrà tá a fi ṣeré ni. Ọwọ́ wọn ò lè kàn án, wọn ò rí na tí wọ́n fi fọwọ́ kàn. Ohùn ni wọ́n lò, ariwo ni wọ́n lò, igbe ni wọ́n ké, "Ọmọ Dáfídì." And then so mọ̀ pé Dáfídì jagunjagun ni. Jésù kì í sọmọ Dáfídì, ṣùgbọ́n tó bá ti rá alágbára kan, alágbára tó ti wà tẹ́lẹ̀, wọ́n á máa fi wé. Bí Jésù náà ṣe gbọ́ Dáfídì lọ́nà àwọn olè. Meanwhile, tó o bá lọ, ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ̀rọ̀ nílé yín, Tinubu kò ṣe dáadáa, Àtìkù kò ṣe dáadáa, kíní kan ṣe dáadáa, kò gbóyin lókè. Ilẹ̀ tẹ́ tí ń sọ ẹ fúnra yín problem ni, kò lè gbọ́. Ẹni òkè ń gbóhùn àwọn ará àṣàlẹ̀. Tó o bá ti dókè, o ò tún gbóhùn ará àṣàlẹ̀ mọ́.
Ẹ dòkè lórúkọ Jésù. Ṣùgbọ́n Jésù ó fi rẹ̀ sí nọ́mà èèyàn, ó fi rẹ̀ sí ìgbé ayé tí gbogbo èèyàn ń gbé lóhùn yẹn fi tó. Ó rí bí kan tí Tinubu wá lẹ́kọ̀ọ́, bóyá wá ń gbọ́ ọdún àbíbó lọ́wọ́ wá ń gbọ́ ọdún, wọ́n ti jẹ́ ọ lọ tán. Ebi ń pa wá o, ebi ń pa wá o. Wọn ò ṣe sọ́ngbà mọ́tò rẹ̀ lọ kẹ wá wọn gòrògòrò bọ́ bó ṣe máa gbé. Jésù yàtọ̀ sí àwọn ààrẹ orílẹ̀-èdè. Ẹ mọ̀ mọ̀ fi hàn wéra ta lè orílẹ̀-èdè. Kí náà fẹ́ ṣe fún yín? Àbíkọ́lọ̀ wọn lànà kí Jésù dìde kó gbóyin. Àwọn èèyàn ara wọn náà jọ ń gbọ́. Olówó ń gbóhùn olówó, olòṣì ń gbóhùn olòṣì. Ṣùgbọ́n Jésù ṣetán láti gbóhùn gbogbo èèyàn. Ṣàánú fún wa. Nígbà tí ó sì wọ ilé, àwọn afọ́jú náà sì tọ̀ ọ́ wá. Ah, a mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí Pétérù àti gbogbo àwọn táǹgàdì Jésù, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tán jẹ́ kó ráàyè wọlé, àwọn náà tọ̀ wá. Jésù bi wọ́n pé, ẹ̀yin gbàgbọ́ pé mo lè ṣe èyí? Tún wò béèrè, tó gbàgbọ́ pé Ọlọ́run lè ṣe tiẹ̀? Kò sí ní tó difficult lọ́dọ̀ rẹ̀. Wo, ṣé ẹ gbàgbọ́ pé mo lè ṣe èyí? Wọ́n sì wí fún un pé ìwọ lè ṣe, Olúwa. Ìgbàgbọ́ ni ó ṣe tàwa, kí sórí tèmi ló ti fi mọ wàá yanjú tèmi. Àdúrà yanjú tí lórúkọ Jésù. Nígbà náà ni ó sì fi ọwọ́ bà wọ́n ní ojú, ó sì wí pé, kí ó rí fún yín gẹ́gẹ́ bí kíni. Kí ló wá ṣẹlẹ̀? Ojú wọn sì là. Jésù sì kìlọ̀ fún wọn gidigidi pé, kíyèsí kí ẹ má sì jẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣe kíni, kí ó mọ̀ o. Ṣùgbọ́n sọ́sẹ́ pamọ́ra nígbà ẹnìkan bá rí ọ tó bá ojú ẹ ìwọ tó ń tọrọ agbe, ojú ẹ ti là, ọmọ tọrọ agbe mọ́ tó bá ń ta ni wà ní Jésù níṣẹ́. Ọkùnrin kan mo bá pàdé, kí lorúkọ rẹ̀? Ó dà pé Jésù náà ń pè. Wọ́n ẹsẹ̀ tó tẹ̀lé. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń lọ, wọ́n ròyìn rẹ̀ yí gbogbo ìlú náà ká. Má fi owó ròyìn pé èèyàn wà bí mọ́. Daddy ń bóyàn lówó, má fi yẹn ìròyìn yẹn, ìròyìn òṣì ni, ìròyìn àgàbàgebè ni, ìròyìn burúkú ni. Tẹ́ ẹ bá fi gbé wọn wọlé náà ni ó gbé wọn jáde. Ìjà lọ ṣọ́ọ̀ṣì wa, wọ́n fọ́n lélùbọ́ èlùbọ́ funfun. Ẹ̀dùn náà ta ni fún yẹn lélùbọ́ funfun bí wọ́n lọ? Èmi gan ẹsẹ̀ bẹ́ẹ̀ jẹ́ white lọ, mi ẹsẹ̀ bẹ́ẹ̀ jẹ́. Ẹnìjọ́ mẹ́ta ìyàwó mi sáfì ní kí n fi dandan jẹ́. Wọ́n dà mo jẹ́ lẹ́ẹ̀mejì látọdún tó lọ mọ́dún yìí. Èmi ò ń jẹ́, ó ní ń jẹ́. Sẹ́wọ̀n fún ẹ̀yin obìnrin tẹ́ bá fẹ́ bóyá ó ti rẹ̀ yín, tọkọ yín dẹ̀ like òkèlè, tẹ́ mọ̀ pé òkèlè lọ like, ó dẹ̀ ti rẹ̀ yín, ẹ̀ dẹ̀ fẹ́ sẹ́ ẹ̀ kàn lọ́ bá da lá fún funfun ní omi ni, ẹ̀ sáré bá sí gbùrùgbùrùgbùrù. Ìyẹn ò kì í yá, ìyẹn máa ń yá, kò kì í pẹ́. Hallelujah o. Tó bá dé ṣọ́ọ̀ṣì wa, daddy máa ra sùtánà 6 fún ọ. Níbo mo ti ń rà sùtánà? Ìwọ́n tó bí ń paná rà sùtánà fún ẹ, owó wo lọ́mọ ìfọ́? Ìmí àsọ pé tó bá dé ṣọ́ọ̀ṣì wa, ṣọ́ọ̀ṣì wa, daddy yẹn bó ṣe ń gbọ́ lórí rédíò bẹ́ẹ̀ ni o, wọ́n á kọ́kọ́ fowó ba tiẹ̀ jẹ́. Ìtọ́ yẹ kí wò bí ẹni pé sáà ti fi ba tiẹ̀ jẹ́ báyìí. O ti rí ìròyìn tó ń gbé kiri, òun ló fà á tó fẹ́ ráàyè jèrè tó ń wá. Àwọn kan ìròyìn burúkú náà máa ń gbé kiri. Wọ́n á ní sáà ti gbọ́ tó ṣẹlẹ̀, wọ́n á ní kí ló ṣẹlẹ̀, wọ́n á ní daddy ti gbó pẹ́rẹ́pẹ́rẹ́ àlọ́ bàbá àṣẹbọ. Ṣètìrì ìròyìn ẹnu bàbá tí máa ń lè di open prayer, ọ̀dà kò ti ṣiṣẹ́ daddy àti gbọ́ open prayer lọ rẹ̀. Nínú gbogbo ń tá a sọ látàárọ̀ yìí, nítorí wọn máa gbé kiri ń jẹnu. Meanwhile, mo fẹ́ kẹ́ wa máa bá Ọlọ́run pàdé nínú ayé mi láàárọ̀. Every Tuesday bí n ṣe máa wà nù. Aago ń ti débi láago 9 tó lù. Bó o ṣe lọ fún mi bọ́jú yẹn, èmi náà ṣe lọ fún mi bọ́jú. Kí n tó wọ church mo ti lọ sí. Because èmi náà fẹ́ ríre inú ọdún yìí. Mo fẹ́ ráyọ̀, mo fẹ́ rí dùnú, mo fẹ́ rí gbéga. Ní ṣùgbọ́n nígbà tí wọ́n ń lọ, wọ́n ń ròyìn rẹ̀ yí gbogbo ìlú náà ká. Ìkẹrin, 32. Bí wọ́n ti ń jáde lọ, sọ pé sẹ́ ìyanu orígun mẹ́rin. Bí wọ́n ti ń jáde lọ, wò ó, wọ́n mú ọkùnrin odi kan tọ̀ ọ́ wá tí ó ní ẹ̀mí èṣù.
Ẹ̀dùn náà, àwọn tó ń ṣubú ní orí online, tó ń ṣubú kiri, ṣé ẹ̀dùn náà kò mọ̀ yé mi? Ẹlẹ́mìí èṣù lélẹ́yìí, kò mọ̀ forí sọlẹ̀. Deliverance ṣubúṣubú chíú. Ah, wọ́n ti pọ̀ pọ̀ púpọ̀ sí ọ lára, abájọ tó fi ń bá ká. Àwọn ẹ̀mí burúkú yóò máa tẹnu ẹ̀ jáde, àwọn ẹ̀mí àgbèrè, ẹ̀mí panṣágà, ẹ̀mí ìfẹ́ owó lójú ọmọ ṣe wọ̀n ìmí inú wọn bí èsè rè ẹ wò ó. Ó ti lọ sín ètè ọlọ́ọ̀ ẹlẹ́dàá, mo ṣubú tì. Gbogbo ògbà mo máa ń lọ ọ̀dọ́ ṣubú ṣeré yẹn, èmi ò ṣubú o, bí n ṣe dúró kàńpẹ̀rì. Èmi àti mi nígbà kan àjọlù Èkó adékò báyìí, ọmọ yìí kún bẹ́ẹ̀, èrò pọ̀ bí omi. Young guy báyìí, young guy tí ò níyàwó lé ẹ̀dùn náà, so possible 40, either 42 years, àlè ni ọmọ yàn, ó ti léyàwó ẹ̀ lọ́ngbò ògo sọ̀rọ̀. So possible kò mára dúró, kò possible. Àwọn fine fine girl church ni wọ́n máa gbé kiri, àwọn tó ń dẹ̀ ní lárí tán ti rò pé àwọn ní lárí, owó yìí náà ni o. A fún lọ́dẹ̀ thousand, ara mọ́tò fún gbogbo kàrí ayé ẹ̀, ó ti gbà á. Ó dìgbà ọba kú kó torí kàrí rẹ̀ gbà, ó ti bà lé ọ. Ọjọ́ gbàdúrà lẹ́nu pé kó tètè lọ kú, gbogbo agbára tí ń lò lórí ẹ kó kú láàárọ̀ yìí, kó o lè rí ẹ̀tọ́ rẹ gbà. A ní àsìkò iṣẹ́ ìyanu ti yá báyìí o, iṣẹ́ ìyanu orígun mẹ́rẹ̀ẹ̀rin. A kàn lọ bí a ní túù igun kan nu, a tún lọ bí túù, a tún lọ bí, a lọ bí, a lọ bí. Tó bá ṣe tán, gbogbo yẹn kàn máa ṣubú ni. Èmi ò ṣubú o. A wà lẹ́kọ̀ọ́, wọ́n bẹ̀rẹ̀ dírámà idán ni, idán ni wọ́n bẹ̀rẹ̀ dírámà wọn yìí. Mo sì fọ́ lẹ́rán ni. Ṣé o mọ̀ pé mo mọ̀ òótọ́? Ìgbà tí mo á mọ̀ òótọ́ tí mo rọ́nà lọ ń kọ́, mo dẹ̀ fẹ́ rọ́nà lọ. Ńgbà dẹ́ ní jẹ́ àlọ́ bẹ̀ làbá lọ. Ah, ibẹ̀ kún fọ́fọ́fọ́. Iṣẹ́ ìyanu fẹ́ẹ̀kì. Níjọ́ pásọ̀ ń bá kú, níjọ́ yẹn gbogbo ìjọ yẹn máa tú. Wọn á ní dáàdì tí ń bọ̀, dáàdì tí ń bọ̀, dáàdì tí ń bọ̀, dáàdì tí ń bọ̀. Tátẹ́gùn wọn bá fẹ́ sí ọ, ṣe ló ṣubú lulẹ̀. Ẹlòmíín nínú wọn nǹkan kan ò fẹ́ sí ọ, kàn dédé ṣubú ni. Ó fi ń promote pásọ̀ ẹ̀. Hallelujah. Ó dín kan lélẹ̀, ó lẹ́mìí èṣù, ó lẹ́mìí àìmọ́. Wẹ́sẹ̀ 33. Nígbà tí ó sì lé ẹ̀mí èṣù náà jáde, ó ṣubú lulẹ̀ àrí. Ó ń ta gbọ̀ngbọ̀n káàkiri. I don't, okay, àwọn tó wà lẹ́mìí èṣù tó yẹ pé ẹ̀mí àìsàn náà ní àtẹ̀mí àìní tí wọ́n ń ta gbọ̀ngbọ̀n káàkiri, kí ló ṣẹlẹ̀ sí wọn? N tá àrí inú Bíbélì ni àwọn ẹ̀mí àjòjì. Ó ní níkẹyìn ayé, àwọn ẹ̀mí burúkú wọnú ayé àwọn èèyàn. And then tó bá ti lọ ṣọ́ọ̀ṣì bẹ̀, ibi ọmọ wọ ọ lọ ní o. Ọjọ́ tó bá ṣubú tó bá forí gbárin. Àwọn yẹn dẹ̀ rí, wọ́n mọ ọlọ́pàá tó o bá kó okú té ni. Tẹ́yìn bí ẹ bá ti dé tán ní, ẹ́ ibi ló ti ṣubú rẹ̀ ló ti kú, ẹ ó forí gbà nǹkan, ẹ kíní kan. Wọ́n á ní ẹ mọ́ sọ̀rọ̀ pọ̀, a máa fún ní 20,000. Àwọn tẹ̀bí ń pa ṣebí ebi náà ní ń pa ní ọ̀nà tó ṣe lọ bí deliverance oró, deliverance àgàbà. Àwọn ẹbí ọgbà ìyá àwọn ìyá rẹ̀ ní ẹ sábà ń kó. Tá máa fẹ́ sọ máa ní wọ́n lè fún 500,000. Wọ́n á ní pásọ̀ ẹ̀yìn kọ́ lẹ ṣe ẹ́ ọkàn rí bẹ́ẹ̀ ni a ní lọ rìpọ́ọ̀tì ń fàgọ́ ọlọ́pàá. But ẹbí wọn pé bọ́n ti rẹ́ mi o. Nígbà tí ó lé ẹ̀mí èṣù náà jáde, ó dín ní, ṣùgbọ́n ó dín yẹn ti dẹ̀mí èṣù náà ẹ̀. Kò gbọ́ràn. Kí ló ṣe? Ó sì ṣe kí ni? Ó fọhùn. Ẹnu sì ya àwọn èèyàn. Wọ́n sì wí pé a kò rí irú eléyìí rí ní Ísírẹ́lì o. Wẹ́sẹ̀ 34. Ṣùgbọ́n àwọn Farisí wí pé agbára olórí àwọn ẹ̀mí èṣù ló fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde. Ló fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde. Now, àjòjì ló jẹ́ sí wọn.
Wọn ò rírú ẹ̀ rí. Ẹ̀yìn ìgbà yẹn, wọn ò fẹ́ gbọ́ Jésù. Torí bí Jésù ṣe ń dàgbà sí i ní sínágọ́gù ń lọlẹ̀ sí i. Ilé agbára wọn ó ń dasán. Àwọn alágbára àwọn Farisí wọn ti ń dọ̀lẹ. Àwọn èèyàn ti focus sọ́dọ̀ Jésù. Ìyanu wọ̀ ẹ̀rí lẹ́nu. Mo ní ìyanu ọwọ́ rí lónìí. Mo ní ìyanu ọwọ́ rí lónìí. Lẹ́yìn tó ṣe iṣẹ́ ìyanu orígun mẹ́rẹ̀ẹ̀rin tán, wẹsẹ̀ 35. Jésù sì ń rìn ní gbogbo ìlú ńlá àti ìletò. Ṣé yóò dọ̀dọ̀ tiẹ̀ náà? Mo ní ṣé yóò dọ̀dọ̀ tiẹ̀ náà? Ó ń kọ́ wọn nínú sínágọ́gù wọn. Ṣẹlẹ̀ gospel dáa, ṣùgbọ́n wàásù wọn ti pọ̀ jù. Láìsí wàásù kò síṣẹ́ ìyanu. Eléyìí táwọn wàásù fún yín tán níṣẹ́ ìyanu, tán ní jójójó ni ẹ máa jó, ẹ jójójójójójó òun rẹ̀ máa sùn ní wàásù, ẹ̀ ń fàsìkò yín ṣòfò ni o. Ó ń kọ́ wọn nínú sínágọ́gù wọn, ó wọnú sínágọ́gù wọn lọ pé ẹ ní nǹkan kan, ẹ jẹ́ mi ò kọ́ yín ní tèmi mú wá látọ̀run wá. Ó sì wàásù ìrere ìjọba ọ̀run, ó sì ṣe kíni? Ìwòsàn àrùn àti gbogbo àìsàn lára àwọn wo? Lára àwọn ènìyàn. Ó tún lọ bá wọn bẹ̀. Aláàánú ni Jésù, yóò ṣe tiẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àánú wọn ṣe é, nítorí àárẹ̀ mú wọn, wọ́n sì ń ta kìjì bí àwọn, wọ́n sì ń ta kiri bí àwọn àgùntàn tí ò ní kíni? Olùṣọ́. Tó bá wo ayé rẹ náà, tó bá wo bí o ti dé láyé, ó lọ ṣọ́ọ̀ṣì ilé, ó lọ ṣọ́ọ̀ṣì ilé, kì í sì wọ náà, network ló ń wá. Ọbẹ̀ ta kò rí lónìí, kò rí lóṣù yìí, kọ́rọ̀ rí ọ́ dayọ̀ kó tó kò mí. Dìde tó kọjá gbàdúrà, sọ pé orígun iṣẹ́ ìyanu orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Jésù fọwọ́ kàn àwọn èèyàn mẹ́rin kan. Ìṣòro wọn special ni, ó yàtọ̀ bí ẹni pé kò sí hope fún wọn mọ́, ó dẹ̀ mú hope wá fún wọn. Wà wá gbàdúrà, iṣẹ́ ìyanu orígun mẹ́rẹ̀ẹ̀rin, ó yẹ wọlé tó ayé mi lọ, kẹ́ ẹ yanjú gbogbo ìṣòro mi. Àdúrà ó gbàdúrà o. Ó yá, wọnú ayé mi lọ. Iṣẹ́ ìyanu Jésù ṣe ń bì yóò ṣe tiẹ̀, yóò dán lóhùn, yóò fi ara hàn ọ́. Jésù ó dá sọ́rọ̀ rẹ. Máa gbàdúrà, ẹ ṣe láyè mi, ẹ ṣe láyé ọmọ mi, ẹ ṣe lórí ilé mi. Iṣẹ́ ìyanu tí ó tọ́nà ara di gbogbo ayé mi, ìdílé mi, ó yẹ máa ṣe o. Ẹ gbàdúrà. N tó ṣòro ṣe, Jésù ó ṣe láyè lẹ́nu. N tágbára rí ọ̀ka, Jésù ó ṣe lónìí. N tó ò lè dá ṣe, Jésù ó ṣe lónìí. Mo fẹ́ kó o ṣe Olúwa. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ gbàdúrà o. Sọ pé Olúwa, táì ní mi kí n tó kò mí. Táì ní mi tó kò mí. Táì ní ọmọ mi bí ó wà báyìí. Iṣẹ́ tí ń ṣe ò tó jẹ. Ó rìn kiri, ó ń wá sẹ́ká. Táì ní mi, táì ní ọmọ mi. Olúwa, táì ní mi láàárọ̀ yìí. Yanjú ọ̀rọ̀ mi, àdúrà. Bàbá, táì ní mi.
Táì ní ọ̀rọ̀ mi. Gbọ́.